Fọnu. Àmọ́ nítorí pé kí n má inconvenient yín lèmi ànábì sọ pé tọ̀ ẹ wàá rí pé ànábì ò fà wẹ́lẹ̀, ó kàn jẹ́ pé ká má fọ̀ láfọ̀jù nínú àwẹ̀ tí paste ó fi wá já sí wa lọ́nà ọ̀fun àbí nǹkan kan, àbí ká wá àwọn orin tó gbẹ tí ò ní taste, kò sí tó burú, àmọ́ kẹ́nu ọmọ màrún. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwẹ̀ náà, àǹfààní táwẹ̀ ó ṣe fún ni pé ìfsù lè sí atolbaden. Ẹlòmíì lájọ Ramadana tọdúntọlọ ti lọ, kò gbà míì mọ́. Nínú tẹ́dá sì fi máa fi test àlàáfíà làwẹ̀. Ẹ rí i pé tẹ́lómi bá gbàwẹ̀, ìgbà ló tó discover pé ah, òní ọ̀sà, ìgbà yẹn ló tó mọ àwọn deficiency. Ẹ rí i pé kódà tó máa fẹ́ ṣe test fún ìyànjọ́ mi, wọ́n ń pe test kan ní fasting test, láti lè mọ blood, láti lè mọ sugar level rẹ, gbogbo ẹ̀. Wọ́n ní o má jẹun kó tó wá. Àtàwọn náà mọ̀ pé àwẹ̀ ní nǹkan kan tí ń ṣe. Kódà àwọn eléèbó, wọ́n nínú àwọn research kan tó ń ṣe, wọ́n discover pé body system wa yìí, ó ní ìdí ká máa fún un lọ́lùdé at least twice in a week. Twice in a week pé tó o bá fẹ́ kálàáfíà rẹ̀ ó bàjẹ́, máa gbà àwẹ̀ at least lẹ́ẹ̀mejì láàrin ọ̀sẹ̀. Nígbà tí wọ́n spread rẹ̀ gan ẹ, sallallahu alayhi wa sallam, nígbà tí ẹ jẹ́ pé ànábì ti ń sọ̀rọ̀, ẹni tó láyé ló rán, gbogbo àṣírí ayé mẹ́lọ́ Muhammad. Nígbà táwọn èèbó tó ń ṣe research yìí ó dé, àwọn medical doctor yìí, wọ́n discover pé at least láàrin ọ̀sẹ̀, kí wọ́n gbàwẹ̀ ní Thursday, kó wá tún jẹun Friday, Saturday, Sunday, jọ́ mẹ́ta nìyẹn, kó tún wá gba Monday, kó tún wá jẹun ní Tuesday, Wednesday, tó bá di Thursday kó tún gbà. Ó mì pé débi tá ànábì pín sí iná làwọn ọ̀jọ̀gbọ́n náà pín sí pé kálàáfíà ò lè jẹ́ tiẹ̀. Gbogbo àwọn àrùn tí máa bẹ lára yìí, tó bá fẹ́ kí body immune system rẹ̀ ó strong, kó dẹ̀ bọ́ kí àrùn yìí naturally, o need at least twice in a week láti máa gbààwẹ̀. Ó wá jẹ́ pé Monday and Thursday tá ànábì wí, òun náà ló bọ́ sí nínú táwẹ̀ máa ń ṣe fún wa ni, nítorí pé tọ̀bí àtúnà mọ̀sídújà nature bọ́n ti dá wa yìí, composition àwọn èèyàn, wọ́n mix up pẹ̀lú oríṣiríṣi nǹkan ni. Unsuru tí ni wàlẹ́kàmà ilmasnun, yèpẹ̀ ń bẹ lára wa, wàfí unsuru ruhi ìláyí, ẹ̀mí tọ́lọ́run fẹ́ sí wa láàánà ń bẹ lára wa, alladhi nafa Allah fihi. Kíní yìí ó wá fa conflict of interest? Yèpẹ̀ fẹ́ ṣiṣẹ́ yèpẹ̀, ẹ̀mí fẹ́ ṣiṣẹ́ ẹ̀mí. Nígbà tẹ́dá bá ń fi rẹ̀ gbogbo dọ̀tí, ká mutí, ká ṣe sìná, ká ṣe gbogbo ẹ̀, iṣẹ́ rẹ̀ lẹ̀ ni, iṣẹ́ ìdọ̀tí ni. Èyí component yèpẹ̀ ara rẹ̀ ní take over. Tó bá yá, ẹ̀mí rẹ̀ ó já kó omi gbogbo dáadáa yìí, ẹ̀mí rẹ̀ ó fẹ́ sí lọ́hùn. Component tẹ̀mí ní múra yìí, ọwọ́ àdọ́wọ́ wa wọ̀fì sọ́ọ̀mù. Tó bá di inú àwẹ̀, intasara li ruhi alal madda, ẹ̀mí máa ń lágbára ju component yèpẹ̀ lọ. Yèpẹ̀ onírọ́wọ́ mú, ẹ̀mí ní ọmọ ọ̀gá wálé àkìlẹ̀ aláṣàwà làákà ìgún dẹ̀rí sẹ̀sẹ̀ ju yòròyòrò lọ. Tó bá rí báyìí, ìyẹn ló fa tá nàbì sọ pé inú aláwẹ̀ máa dùn nígbà tó lè sọ ìmì fara àtà nìyẹn fúnra wa. Anábì ní oní àwẹ̀, ìdùnnú méjì ní ọjẹ́ tiẹ̀. Kí ni ìdùnnú alákọ̀ọ́kọ́? Anáwó aftara, nígbà tó bá sínú oye, fara bìfìtìrì, yóò dunnú pòun sínú. Wàyíṣà alákì àrọ̀báhù, níjọ́ tó bá pàdé Ọlọ́run tó gba aládàá tó torí ẹ̀ gbà wẹ̀, fara àbẹ̀sọ́ọ̀mìhì, inú rẹ̀ ó dùn síra pé òun gbà wẹ̀. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹta tí àwẹ̀ máa ń kọ́ni ni pé tẹ́rìbìyàtò lil ìrọ́dà wa jihadu nafs. Ẹ̀mí máa jẹ́ kéèyàn ó tún èròǹgbà rẹ̀ ṣé mọ̀, I can do it. Nígbà táwa ń kékeré, wọn á ló kéré, wọn ti gbà mọ́ ni ẹ̀, mo lè gbà, mo lè gbà. Wọ́n kíní àwẹ̀ máa ń fúnyọ̀ ní ẹ̀ training orientation pé you can do it. Impossibility ló jẹ́ lómi ní pé àyìn Muslim yẹn, ẹ kò máa jẹun díẹ̀ ń dajẹ́ wa ní jẹun tí ló fi sú ẹ̀ẹ́dẹ̀ kú. Òun náà lè ṣe nítorí pé kò sírú ìmánì òun lára rẹ̀ ni. Ẹ̀rí pẹ́ lómi ó rò pé bóun bá jẹun lójúmọ́, wàláhì kò ṣe irú rẹ̀ ni wọ́n padà ń gbààwẹ̀ tí nǹkan kò ṣe o. Ó mì pé many things in your life, àwọn ẹgbẹ̀rún nǹkan mẹ́nu ayé rẹ̀ náà tó ń wò pé ò possible, lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ àwẹ̀, ó rò pé ò lè ṣe kó má mutí lójúmọ́, ò lè ṣe má mu sìgá, ò lè ṣe ọmọ ṣe sìnà. Nígbà tó wá gbààwẹ̀ tọ́lọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run, odidi oṣù kan ló tọ́ọ̀tì gbogbo àwọn aburú yìí. Aburú téèyàn bá filẹ̀ lóṣù kan téèyàn ò kú, èèyàn lè filẹ̀ gbére ayé èèyàn téèyàn ò sì ní màlá pé èèyàn débẹ̀ rí. Ló fi jẹ́ pé sáàrò sọ́bùrù tí mo wí fún ilé ẹ̀kan bẹ́ẹ̀ ni oṣù sùúrù ni. Ìyẹn ló jẹ́ ká Ànábì sọ pé wọ́sọ́ọ̀mù sáàrò sọ́bùrù, Anabi ní àwẹ̀ ọ̀nà oṣù sùúrù tí ń jẹ́ Ramadan, àti wọ́n salasata ayami min kulli sar, àti àwẹ̀ ọjọ́ 3 nínú oṣù kọ̀ọ̀kan ojú ọ̀run, yuzibanna wahra sadri, ìmáa kó gbogbo dọ̀tí gbá àyà lọ ni. Bá anabi ti fún wa nù. Anabi sọ pé àṣìyàmù júnà, bẹ́ẹ̀ ni àwẹ̀ àwà ni tí máa protect ẹ̀dá kúrò níbi aburú tí máa ṣe. Àǹfààní ẹlẹ́ẹ̀kẹrin táàrí ni pé alimuntafakọ alẹ́ alẹ́gẹ̀rísẹ̀tù jìnsíyà, gbogbo wa la mọ̀ pé gbogbo wa la jẹ́ ọkùnrin ó like obìnrin, obìnrin like ọkùnrin, nature ni tó jẹ́ pé Ọlọ́run dá máa fún purpose. Àmọ́ tá a bá sọ̀rọ̀ àmì ní hátọ̀rì khasli àtòṣe ìtọ́n, òun náà ló tún lágbára jù nínú weapon tí ṣètàn máa fi ba ayé yẹn jẹ́. Fi ìgìwá ìlìsàn tọ́lọ́run tí ṣètàn bá fẹ́ sọ̀yọ̀nù under nature yìí ní ó hide ní ó gọ̀ sí wọn ni Ọlọ́run bó ti gúdù tó sínú yìí náà ni, bó ti gúdù tó òfófó yìí náà ni, àwọn nature yìí láwọn nǹkan kan àtẹnujẹ yìí náà ni. Síbẹ̀síbẹ̀ téèyàn bá wá fi Ramadan tó bá lò as a tools, tó lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́, Ọlọ́run lè bọ́ manage ẹ̀ kúrò níbi ìṣòro yìí, torí pé likulu sùlùkì basari, gbogbo àwọn ẹ̀dá wà kọ̀ọ̀kan yìí tó jẹ́ pé iyal muharrikul asasi, òun ni first foundation tí máa motivate èèyàn ṣe àwọn ìwà kọ̀ọ̀kan. Tẹ́dà bá wá gbìyànjú tó fi ààwẹ̀ kọ́ra rẹ, kíní yóò wá bọ́ lọ́wọ́ rẹ ní jẹ́jẹ́ tó ní màlá. Nítorí ọjọ́ tó ti lọ, ẹjẹ́ mọ́lẹ̀ karùn-ún, ó ní pé ààwẹ̀ gángan fúnra rẹ̀ ìsáàrù sọ́yìn bí ní ìmọ̀tòlá ìtàlá. Ọ̀pọ̀lọpọ̀ wa la kì í fura àwọn ìdẹ̀kùn tọ́lọ̀ ń ṣe fún wa until tá a bá ṣàfẹ́kù rẹ̀. Bí wọ́n bá kú òlélẹ̀ yẹn, ọmọ ìyàwó rẹ̀ tó bá sílé ló mọ iyì ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ náà mọ iyì rẹ̀. Ṣé rẹ́nu bàtà ń gbà àwẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀ tó mọ iyì? Tí àwẹ̀ ò bá jọ̀ràn yàn ni, kí ni ó sẹnu olówó tí è dákẹ́? Táwẹ̀ ò bá jọ̀ràn yàn ni, kí ni ó sẹnu mùsùlùmí tí ń bẹ lu èbó tí ó fi alóhùn òró ń jẹjẹ? Tí àwẹ̀ ò bá jọ̀ràn yàn ni, kí ni ó sàrà Saudi tó mọ̀ pé kíní kan ń jẹ́bi? Èyí tó yẹ pé ó ti di part and parcel fáwa táwa láfíríkà ń bí pé 101 ń ti ń gbọ́ nísìnyí àìmọye ọdún ni. Nígbà ọ̀yá lọ padà di 010, tó yẹ pé tó bá ti jẹ lọ́sàn-án kò rí jẹ mọ́. Àwọn eléyìí nígbà tẹ́dá náà bá wá gbààwẹ̀, ẹ̀dọ́ wàá mọ̀ pé àṣé báyìí ni ìdẹ̀kùn Ọlọ́run rí lára, pé torí gbẹ̀dá bá ti ń bá ìdẹ̀kùn kan fínra, kò ní mọ̀ yìí pé ìbẹ́ǹbì kan tí wọn ò ríru rẹ̀. Kọ́ wa sọ fọmọ olówó pé mo ń sọ fọ́rẹ́ mi kan gbà tá a wà yunifásitì pé tí ìbá ṣe ké inú ọdún àwọn èsè ráìsì, ó ní ẹ ráìsì ẹ kì í ṣe ráìsì mìíràn, kí làwọn bá débi ráìsì ọmọ alálùmọ́ngìrì kí ni bẹ́ẹ̀ ó mì pé ó jọ òun lójú pé ráìsì táwọn ò lè má jẹ́ ńlé wọn. Ẹlòmíín lé wọn nísìn bí ẹ bá ṣe péjọ ọdún kí wọ́n bá débi ẹran ẹ ti yóò ní kò sí ń tọ́kẹràn. Àwọn àdánwò yìí ẹ̀dá ò ní bọ́mọlàkejì fílẹ̀ tó bá gbọ́ ọ̀ǹtí tó náà bá pass through rẹ̀ ló jẹ́ kí Islam ó ṣe ní comport pé wọ́n yín náà gbà wẹ̀ la'allakum tattaqun, bóyá ẹ̀ lè kọnu Ọlọ́run lára ọmọlàkejì. Nítorí ẹ̀ lọ́lọ́run fẹ́ ká gbàwẹ̀, kólówó náà ó febi panú kó lè ṣàánú ẹ dákun ẹ̀bùn mi ebi ń pa mí, kí tálíkà náà mọ̀rú ayé, kí olówó náà fi ilẹ̀ báyé olówó tálíkà àti rí, torí kẹ́ ẹ lè jọ gbáyé ìtumọ̀. Eléyìí ní fi dúró lónìí fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ̀yin tí ẹ̀ wá mọ̀, mo ní gbogbo ẹni tó wo máyé ọ̀nà lẹ́yìn náà gbọ́. Ọ̀kan náà àwọn òṣìṣẹ́ àgbà president ṣaláìsí, gbogbo ohun tó ní àti tó ní kò sí èyí tó dúró kò. Ìwọ náà tó múrú ọ̀nà bẹ́ẹ̀ pọ̀n, ó ṣe ayé sayé sayé, ó fi dé 65 years lájọ wọn ti bí ọwọ́n mú ọ lọ léèwé, ayé yìí náà wọ́n fi òsì. Ó tún ṣiṣẹ́ tó bẹ̀rẹ̀ ìjọba, ayé yìí náà ló sìn. Ó tún rìtáyà, wọ́n tó gbọ́ padà, ayé yìí náà ló sìn. Ìjò ló sìn lọ́hùn. Afọ onímọ̀kámà ó ní tábàlì tọ́ọ̀lì bí dúnìyà, ó ní ṣíọ̀ gbogbo ẹni tó gbogbo ayé rẹ̀ wáyé sànà ilé yẹn sì bàbà ayé náà lọ wá ń sáré lọ lọ ń dààmú bíi pé bọ́ bá rí gbogbo nǹkan tán. Máyé stẹ̀fíkò garaman, àṣejù rẹ̀ nu ayé ò tiẹ̀ tají pé ṣé mi ò ti máa go extra mile, ṣé mi ò ti máa ṣàṣejù báyìí. Bí a wà fọ́tò sọ bàbà ọwọ́ àpọ̀ bá ti wá ráyé ọmọ wa gbọ́n, èwo ti wá, èwo ni ó kàn wá. At the age of 65, 75, ó tún wá contract kí ló fẹ́ dànù ayé. Ó ní wàhálà ó dára alákàfáwù, tó bá gbé gbogbo yín ìyẹ̀rí yín bá pé ni wàhálà kò bá tó yín mímọ́ yẹ̀rú mùsùlùmá dédé ń tẹ́ mú láàárọ̀ àti tẹ́ jẹ lálẹ́, kẹ́ ẹ bá ti kú re kò bá tó yín. Torí ẹni ayé bá yẹ tọ̀run ọ̀yẹ́ òun ló ṣòfò ju ẹni ayé bá yẹ tọ̀run bá yẹ lọ́ra ayé wa o. Bẹ́ẹ̀ ti jẹ́ kí ìdẹ̀kùn ta yóò di tọ̀run ńbẹ́ bí kẹ́ ẹ jáwọ́ ń bí ayé.
Kẹ́ ẹ ṣàánú àwọn tó bá dà yín pọ̀. Kò sí tó ń pè láyé kó jẹ́ ẹni táyé bá yé o. Ẹni ayé ọ̀bá yé, ayé ọ̀padà yé mọ́lẹ̀ náà ni tí ó wà dèrò lẹ̀. Ibi tí dúró sí lónìí nù, èmi lọ́mọ yẹn ní Islam Lukman Muhammad Mukhtar Salekoto. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.